Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ sí Davido? Ní on the 1 lè ròyìn burúkú ń jáde lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ní ẹ ti mú o pé wọ́n bá kokéènì nínú bàálù rẹ̀. Ṣe é mọ̀ pé ó ní private jet? Ah, inú gbogbo èèyàn bàjẹ́ pé níbi tí Davido bálé ayé rẹ̀ dé, ṣé kokéè lọ́wọ́ kàn tọ́lọ́ ń ti gbà fún tányányán? Kí ló fẹ́ lò lówó ẹni tí ń ṣe sóòfà ₦1 billion lálẹ́ ọjọ́ kan ṣoṣo? Tó bá fẹ́ bóyàn lówó, tọ́lọ́ ń bá ní kéèyàn bẹ́ yọnu rẹ̀ pàdé, a máa fún yàn 10,000, a máa fún yàn $20,000. Níjọ́ tí ó pàdé Yínká Ayéfẹ́lẹ́, wá ní brother wa tá a máa ń gbórin wọn ni. Ooo, àti padànù mọ́tò kọ́ lọ gbé dọ́là wá, ó rò lójú gbogbo owó tí wọ́n kó lọ bí party. Eléyìí pé mo ní 1 million lọ, eléyìí pé mo ní 1.5, eléyìí pé mo ní kìnìkan, eléyìí pé mo ní gbà. Ọkàn kó gbogbo ẹ̀ ní bó ṣe kó ní gbìngbì báyìí, ọkàn kó lé Yínká Ayéfẹ́lẹ́ lórí. Yínká Ayéfẹ́lẹ́ ń jẹ́ ó ti bẹ̀rẹ̀ orin, kò sẹ́ni ọ̀nàrú ẹ̀ fún rí. Kò sì pé wọ́n kì í. Àṣé ìròyìn tá a gbọ́ láàárọ̀ kùtùkùtù, àṣé ìròyìn irọ́ ni. Ẹ̀yin èèyàn, gbogbo ẹni tó bá galẹ̀ máa fẹ́ já wálẹ̀. Ń bọ̀ dalẹ̀ pátápátá, wọn ní April Fool ní o, April Fool. Ẹ wípé wọ́n fi jọba ìlú òyìnbó, ẹ pé wọ́n fi ṣe kinní kan, ẹ wá ní ó gbé kokéènì. Ṣé April Fool rẹ lẹ́rù sọmọ ọlọ́mọ? Wọ́n ní April Fool ni. Ọmọ ọlọ́mọ wà níbi títí ń jayé rẹ̀. Nígbà tí ọ̀ya dìndìnrìn plane tó jẹ́ private jet títí ẹ̀ ní ọ̀wà kó nǹkan dandan sí. Nígbà tó rí rẹ̀ burú, àwọn tó rí wọn burú bí orí eégún tí ń léwèrè ni wọ́n gbé ròyìn eléyùn jáde lórí ẹ̀rọ ayélujára. Ọmọ tó jẹ́ pé rave of the moment, ọmọ tó lọ́n ti gbà fún tányányán. Ọ̀dọ̀ ọmọ ọlọ́mọdún àwọn olórí ìbú bí wọ́n sì dà bí mo ṣe dà. Ọlọ́run lọ́mọ bí ó ti lọ rè yáwó tó ń fi ra data tí fi ń kọ̀kọ́ kúkọ. Àwọn NRC family tiẹ̀ tí wọ́n ti dá dúró, yóò sì tó dọ́mọ ọlọ́mọ dúró. Kò sí nǹkan kan tó sọ ọmọ ọlọ́mọ nínú gbádùn tó kọjá bẹ́ẹ̀ ni Davido wà. Kò gbé kokéènì, kò gbé nǹkan kan, ó sì ń lo jet ẹ̀. Ṣé ẹ rí látijọ́ tèmi ò ti lè bá àyàn ṣe April Fool mọ́ láyé. Àwọn oge ọ̀gàn lèmi náà bá wo lọlé akéde ńjọ́ kan. Ọbọ̀ sí April 1, wọ́n bá ń ṣe prógráàmù ní orí rédíò ní Olúyọ̀lé FM tó wà lọ́nà Fẹ̀rọ. Ọba ní mo kí gbogbo yín o, ẹ̀yin aráàlú, ẹ máa bá mi yọ̀ o. Ọlọ́run ti ṣe èmi tó jẹ́ péjọ́ náà epo mọ́tò mi tanná dé Olúyọ̀lé FM. Mo ní mo jẹ́ kan lára ẹni tọ́lọ́run kọ́kọ́ yọ̀ǹda pléènì fún o. Mo ní mo ti ra pléènì tuntun, àwọn èèyàn ti ń bá mi jọ̀ra lára rẹ̀ o. Ní kódà ni mo gbé wá. Mo ní fúnra mi mọ wá wá, mo sì ti bà sí Olúyọ̀lé FM. Ó yẹ wọ́n béèrè pé níjó ni olóòtú kọ́ bí wọ́n ṣe wa pléènì tó di pilot. Ah, n ò tí ì sọ̀rọ̀ tán. Lẹ́nìkan bá bá mi nínú studio pé ẹ ti dá wàhálà alẹ́. Mo ní kí ló dé? Pé ní tẹ́wé kan fi ṣeré. Nígbà tí n ó wò ta, èrò tó wà ń ta ti fẹ́ lé ní 10,000. Ẹ kú oríire, olóòtú rèé. Bùbá ń sọ̀rọ̀ àǹkárá mọ̀wọ̀ sọ́jọ́ tẹ́ńtọ́ra bàálù. Mo bá yọjú sí wọn, mo ní April Fool ni o, wọ́n fẹ́ mọ̀ ẹlẹ́kùn mọ́ mi. Kódà kò sówó tẹ̀yàn lè fi dùn wọ́n nú bí wọ́n ṣe pọ̀ tó jọ́nà bẹ́ẹ̀ bá kó 10 million lọ́wọ́ kò lè kárí wọn. Mo bá yà sá wọnú studio, mo sọ fún security kọ́ lọ, olóòtú ti gbẹ̀yìn lọ, ti gbẹ̀yìn lọ lé rẹ̀, ẹ máa lọ lé yín. Ṣé ìdágo 6 àrọ̀lẹ́ lòmí òkú òmẹ ẹ kọ̀fẹ́ arí pléènì ń ní èrò tó pọ̀ ẹ̀yìn kùlé lọ́ páàkì ẹ̀sìn. Ẹnìkan wá pè mí pé olóòtú sọ̀ọ́ mọ ìtumọ̀ ètò tó ń ṣe ní èé ṣaláwàdà, ìwọ tó ń sọ rírí ayé táwọn èèyàn ń gbà gbọ́, má bá wọn ṣe April Fool mọ́ láyé. Mo ní mo káwọ́ òkè ntúnṣe mọ́.